Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé gbogbo ará ìlú ni wọn yóò jẹ ìgbádùn ìṣèjọba rẹ̀. Bákan náà, gómìnà àti àwọn èèyàn iléeṣẹ́ ètò iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin ló ti fi ọwọ́ sowọ́pọ̀ láti mú ọ̀rọ̀ ètò ìlera àwọn obìnrin lókùnkúndùn. Àwọn ènìyàn kan tó jẹ́ gbòógì ní orílẹ̀-èdè olómìnira Benin Republic ni wọ́n ti kọ̀wé sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bá wọn dá sí ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìn. Àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti Rẹ́mọ ni wọ́n ti fi òǹtẹ̀ lu Gómìnà Dàpọ̀ Abíọ́dún fún ipò aṣòfin ní ọdún 2027. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá àwọn ẹni méjì tí wọ́n jẹ́ ọmọ ìyá tí wọ́n ṣekú pa ẹ̀gbọ́n wọn ọkùnrin. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Bright Osayi Samuel ló ti sọ ìdí pàtàkì tí òun fi yan orílẹ̀-èdè Nàìjíríà láàyò. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi ọjọ́ Ìṣẹ́gun sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìṣèjọba rẹ̀ yóò rí dájú pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ àǹfààní ìṣèjọba rẹ̀ àti àkọmọ̀nà èyí tí ó pè ní ìrètí ọ̀tun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio ṣojú fún, ló fi ọ̀rọ̀ ìdánilójú yìí ránṣẹ́ lásìkò ìpàdé ìgbìmọ̀ kan tó dá lórí ètò ọrọ̀ ajé tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọ̀nyí tó fi mọ́ àwọn gómìnà àti àwọn alẹ́nulọ́rọ̀ láti rí wípé wọ́n ṣe dáadáa, láti rí pé wọ́n ṣe ohun tó ní ìtumọ̀ fún àwọn ará ìlú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá fi èròǹgbà rẹ̀ hàn wípé ìpàdé yìí ni òun kéde rẹ̀ pẹ̀lú ìwà ìṣọ̀kan àti ohun tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé àtúnṣe kì í ṣe ayẹyẹ ọjọ́ kan bí kò ṣe ohun tí yóò gba ìwà akíkanjú, sùúrù àti àwọn nǹkan mìíràn láti ọ̀dọ̀ àwọn alẹ́nulọ́rọ̀. Ó wá sọ di mímọ̀ pé ìpinnu rẹ̀ ni ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àwọn gómìnà àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìpèsè iṣẹ́, okòwò àti àwọn nǹkan mìíràn èyí tí yóò mú ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ìlera àwọn obìnrin lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ èròǹgbà kan láti mú ọ̀rọ̀ ìtọ́jú àwọn obìnrin lókùnkúndùn nípa ti ètò ìlera wọn. Bákan náà, gbogbo ìṣòro tí ń kojú àwọn obìnrin làwọn ti ṣetán láti wá ìyanjú sí. Ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì àgbà sí ààrẹ lórí ọ̀rọ̀ àwọn obìnrin, Dókítà Adana, ni ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé pẹ̀lú àwọn olórí obìnrin tí wọ́n ṣojú fún ẹgbẹ́ kan tí kì í ṣe ti ìjọba ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú ni wọn yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí pé ètò ìlera àwọn obìnrin ó jẹ́ àwọn lógún. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ fi yé àwọn obìnrin wípé àwọn náà wọ́n ní ipa rere tí wọ́n kó ní orílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin wa sọ di mímọ̀ sí iwájú wípé ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ìlera ni wọ́n ti ṣe àwọn àlàkalẹ̀ ètò kan láti lè tọ́jú àwọn obìnrin gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn níbi ìpàdé náà. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì tí ó ti sá àsálà fún ẹ̀mí rẹ̀ lọ sí ilẹ̀ òkèèrè láti orílẹ̀-èdè.
Olómìnira Benin Republic ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeéṣe kí ogun máa wáyé ní orílẹ̀-èdè Benin Republic tí kò bá sí ààyè fún àwọn nǹkan wọ̀nyí. Ẹni tó fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ nínú àròkọ lẹ́tà kan èyí tí ó ti kọ látinú oṣù kínní ọdún tí a wà yìí ní ọjọ́ Ìṣẹ́gun ló fi wá sọ ọ́ di mímọ̀ wípé àsìkò ti tó fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bá wọn dá sí ọ̀rọ̀ èyí tí ó ń lọ lágbo ètò òṣèlú ní orílẹ̀-èdè Benin Republic. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹni yìí tí ó jẹ́ ẹni tó wá látinú ẹgbẹ́ òṣèlú olùtakò ní orílẹ̀-èdè Benin Republic, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Boni Yayi, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ, ni ó ti wá sọ di mímọ̀ pé bí òun ṣe wà ní ilẹ̀ òkèèrè kò tẹ́ òun lọ́rùn, wípé látìgbà tí ìwà ìdìtẹ̀gbà ìjọba ti wáyé ní orílẹ̀-èdè olómìnira Benin Republic tí ó sì kùnà ni wọ́n fi lọ́ọ́ fi ọwọ́ òfin gbé ìyàwó òun nígbà tí òun kò sí nílé. Ó ní látìgbà náà òun kò lè yọjú sí orílẹ̀-èdè náà mọ́. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé irú eléyìí lè fa ogun àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè náà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá tètè dá sí ọ̀rọ̀ yìí. Bákan náà ló pè fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àgbékalẹ̀ àwọn gómìnà gómìnà láti lè jíròrò lórí àwọn nǹkan èyí tí ó nítumọ̀ nípa ti ètò òṣèlú. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé òun mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló dá sí ọ̀rọ̀ ìwà ìdìtẹ̀gbà ìjọba náà nígbà tí ó wáyé ní orílẹ̀-èdè olómìnira Benin Republic, ṣùgbọ́n lásìkò yìí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti ré odò lọ mọ́mi, ṣùgbọ́n àwọn èèyàn kan ni wọ́n sì fi sẹ́wọ̀n, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣekú pa àwọn èèyàn kan lórí ọ̀rọ̀ náà. Àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìlú Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi òǹtẹ̀ lu Gómìnà Dàpọ̀ Abíọ́dún láti díje dupò ilé ìgbìmọ̀ aṣòfin níbi ètò ìdìbò ọdún 2027. Eléyìí ni ó wáyé níbi ìpàdé kan tí àwọn àgbààgbà wọ̀nyí ṣe lọ́jọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni wọ́n ti rọ ẹni tí ń ṣe Gómìnà Dàpọ̀ Abíọ́dún láti máa gbáradì díje dupò ẹni tí yóò máa ṣojú àwọn ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n kóra wọn jọ pọ̀ síbi ìpàdé náà tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe lọ́wọ́ yìí ló jẹ́ ohun àmúyẹ tí inú àwọn dùn sí tí yóò lè fi lọ ṣojú àwọn ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìdàgbàsókè àti àwọn nǹkan mìíràn bákan náà èyí tí ẹni tí ń ṣe gómìnà yìí ti ṣe lẹ́ka ti ètò ẹ̀kọ́, ètò ààbò, ètò ilégbèé, iléeṣẹ́ ìbádòwòpọ̀ àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ènìyàn ni ó ti jẹ́ kó yege láti lè sọ pé àwọn fi òǹtẹ̀ lu ẹni tí ń ṣe Gómìnà Dàpọ̀ Abíọ́dún láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà láti díje dupò ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ni ó ti bá àwọn ọmọ ìyá méjì kan, Lucky àti Uzoma Amadi, látàrí bí wọ́n ṣe ṣekú pa ẹ̀gbọ́n wọn ọkùnrin Orídùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n tún lọ ṣe òkú rẹ̀ lókùú òru ní ìjọba ìbílẹ̀ Mbaitoli ní ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn méjèèjì ni wọ́n lẹ̀dí àpò pọ̀ láti hùwà láabi yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ fún àwọn ará ìlú wípé ẹ̀gbọ́n wọn ti rìnrìn àjò láì mọ̀ wípé àwọn ni wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣekú pa ẹ̀gbọ́n wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹnìkan ó ṣojú mi kòró, Chidi Ebube Okeoma ni ó sọ di mímọ̀ fún àwọn oníròyìn níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé àwọn ẹ̀gbọ́n àbúrò méjèèjì yìí ni wọ́n ti jẹ́wọ́ wípé àwọn ni àwọn ṣekú pa ẹ̀gbọ́n wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí ni ó sì ń tẹ̀ sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Birmingham City, Bright Osayi Samuel, ni ó ti tan ìmọ́lẹ̀ látàrí bó ṣe ṣe ìpinnu láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé nítorí ìbáṣepọ̀ tó dánmọ́rán èyí tí òun ní nípasẹ̀ àwọn òbí rẹ̀ ló jẹ́ kí òun yan orílẹ̀-èdè Nàìjíríà láàyò láti wá ṣojú fún wọn lórí pápá. Bright Osayi Samuel, ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìdíje ti AFCON tó wáyé nínú ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹni tí ń ṣe Ẹni tó ń fi ọ̀rọ̀ wánilẹ́nuwò ni wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ni ó ṣe ṣe ìpinnu láti fi orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì sílẹ̀ láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé àwọn ọ̀pọ̀ òde tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà ni òun ti lọ, àti pé bí àwọn ìyá òun àti bàbá òun ṣe tọ́ òun dàgbà ló jẹ́ kí òun ṣe ìpinnu yìí láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.